Mo mà tẹ́ láyé mi o. Mo mà tẹ́, mi ò máa dún bẹ́ẹ̀ o. Mi tí mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ò mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ rárá tó. Ẹ dẹ̀ pa àwọn èèyàn 78. 78 souls. Ah. Àwọn ọmọ ọlọ́mọ tó bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́. Ṣé wọn ò lè béèrè tó fẹ́ ni? Mo mà regret actions mi láyé mi o. Mo mà regret pé mo polówó bò fáwọn people yìí o. Ah. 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 Àwọn ọmọ ọlọ́mọ, wọ́n lè yìnbọn fún wọn náà, kì í ṣe ẹran, náà kì í ṣe ẹran, náà kì í ṣe ẹran. Àwọn tó pé àwọn lè máa bẹ̀ tí bò bá dé, àwọn ọmọ iná lè máa bẹ̀, àwọn lè máa ní kán jáde. Ẹ́ mo dẹ̀ ń gbọ́ pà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 . Àwọn ìyá oníyà, ẹ sọ wọ́n dẹni tí òbí mọ́mọ́, àwọn ọkọ àwọn èèyàn, ọkọ àwọn èèyàn, bàbá àwọn ọmọ. Ẹ dẹ̀ sọ wọ́n dẹni tí ẹ sọ àwọn ọmọ wọn dẹni tí ò ní bàbá mọ́. Ẹ sọ àwọn ìyàwó wọn dẹni tí ò lọ́kọ mọ́. Torí àtẹnujẹ, àtẹnujẹ ni mo ká gbogbo eléyìí sí. Àtẹnujẹ ni, àtẹnujẹ ni. Bẹ́ẹ̀ ọjọ́ kan ni gbogbo wa máa kú ṣá. We all are going to die one day. Ọjọ́ kan ni gbogbo wa pátápátá máa kú. That is one thing tó kárí láyé, ikú ni. Ikú nìkan ló kárí gbogbo ayé. Ẹ̀ẹ́dẹ̀rọ ọjọ́ tẹ máa kú. Ẹ̀rù pọ̀jọ́ kan lẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Ah, ah, ah. Ṣé wọn ò ní right láti béèrè tán fẹ́ ni? They don't have the right to ask for what they want. We don't have that right again. Ah, ó lágbára o. Ó lágbára o. I'm short of words. I'm so short of words. Because mo wà lára àwọn tó ní pé kó wá dìbò. Mo wà lára àwọn tó dìbò tó dì. Mo campaign fún wọn. Mo campaign fún wọn lórí burúkú yìí. Mo campaign fún wọn. Mo campaign fún wọn lórí burúkú yìí. Mo campaign fún wọn.
Stop killing us.
Ṣàánú wa, this is so much. Why you shooting? Why you shooting innocent soul, for crying out loud? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí la ṣe fún yín gangan nílé ayé yìí? Ah. This is so much. Mo regret láyé mi, wọ́n bí mi sí Nàìjíríà yìí. Mo regret láyé mi, mo regret láyé mi, láyé mi, láyé mi. Kí ni ìtumọ̀ protest? A protest débi tí ilé wọn ké wá lọ shoot, ẹ wá pa gbogbo inú ẹlẹ́dàá mi. Oh, no. You people should leave now, please. You people should leave now, please. I beg you in the name of God. Ẹ má lọ sílé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pa yín mọ́. Ẹ má jẹ́ kó pa yín mọ́, ẹ ṣàánú. Ẹ ṣàánú wa, àwọn ìjọba ò ṣàánú wa, ó mà ṣe o. Ah, this is much. We can't bear it any longer. Àwọn èèyàn protest, ẹ dẹ̀ ń pa wọ́n, kí ló dé, kí la ṣe gangan? Ẹ̀ṣẹ̀ wo gan la ṣẹ̀ Nàìjíríà yìí? Ta la ṣẹ̀ gangan? Ta lẹni tá ṣẹ̀ gangan Nàìjíríà yìí? Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe fún yín? Kí ni nǹkan tá ṣe fún yín o? Kí ni nǹkan tá ṣe fún yín tẹ́ ṣe eléyìí fún wa? Gbogbo ìlú ló ti ń protest, gbogbo country ló máa ń protest. Wọn ò dẹ̀ ṣe báyìí fúnra wọn. Àwọn míì tún protest lórí ọ̀rọ̀ wa ní ìlú ibòmíì. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin wá ṣe báyìí fún ọmọ yín, ẹ ṣe báyìí fún ọmọ ìlú tó yẹ kẹ́ máa gbèjà.